Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo dá kò gbé mi débi kan. Gbogbo ìwé tí mo kà o kò gbé mi débi kan. Gbogbo èèyàn tí mo mọ̀, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ah, ó sú mi o, Ọlọ́run mi. Ó yó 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 yó. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo dá kò gbé mi débi kan. Gbogbo ìwé tí mo kà o kò gbé mi débi kan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Hey! Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi bàbá, Ọlọ́run mi dìde. Ó sú mi bàbá, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo dá o, kò gbé mi débi kan. Gbogbo ìwé tí mo kà o, kò gbé mi débi kan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ah! Ó sú mi o, Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá o. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo dá kò gbé mi débi kan. Gbogbo ìwé tí mo kà o kò gbé mi débi kan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ah, ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó ti sú mi bàbá, gbéra wọ́ dìde. Ó ti sú mi bàbá, gbéra wọ́ dìde. Gbogbo ọgbọ́n tí mo dá o, kò gbé mi débi kan. Gbogbo ìwé tí mo kà o, kò gbé mi débi kan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ah, ó sú mi o, Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá o. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo dá kò gbé mi débi kan. Gbogbo ìwé tí mo kà o kò gbé mi débi kan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó ti sú mi bàbá, gbéra wọ̀ dìde. Ìwọ ni mo ní lọ́lọ́run, gbéra wọ̀ dìde. Ayé wò mí mọ́ ọ lára, Ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Ẹ pariwo.
Shout.
Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi.
Oh Lord, rise because of my case.
Masaki ruma daya makabaruama. Elumeru ekeya. Bí Ọlọ́run bá dìde, kò sí ẹni tó lè dìde ìrànlọ́wọ́ fún.
Without God Nobody can be of help to you. Ah.
Until tí Ọlọ́run bá dìde.
Until God deem it fit to Raise your hand.
Gbé ọwọ́ yẹn sókè. Ẹ ṣé.
Shout.
Olúwa, dìde.
Oh Lord, rise.
Kò yé mi mọ́.
I am confused.
Bàbá.
My Father.
Ẹ dìde.
Arise.
Ẹ dìde.
Arise.
Bàbá dìde. Bàbá dìde. Bàbá dìde. Olúwa wá. Ẹ gba àdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Repeat it once again.
Lẹ́yìn tá a bá ti gbàdúrà yẹn, Ẹ̀mí Mímọ́ ní ká yin Ọlọ́run.
After that, Holy said we should praise God.
Tá a bá ti yìn tán, ó ní ká béèrè fún ojú rere.
After praising Him, it asks us to ask favor.
Pé àwọn kan máa rí ojú rere gbà níbi tí wọn ò ti qualify.
Some people will take favor where they are not qualified.
Ní ọ̀sẹ̀ yìí ni o.
This week, This week, some people will obtain favor where they know that they are qualified for favor.
Ọ̀sẹ̀ yìí ni o. Àwọn kan máa gba ojú rere níbi tí àwọn gán mọ̀ pé àwọn ò qualify fojú rere mẹ́. Ẹ nawọ́ yẹn báyìí. Ẹ pariwo.
Raise your hand and shout.
Ìkórìtà tí ò ti yé mi mọ́.
The junction of confusion where I am.
Olúwa, dìde láàárọ̀.
Oh Lord, arise this morning. Arise.
Oh my God. Ìkórìtà tí ò ti yé mi mọ́.
Junction of confusion.
Bàbá, dìde.
Oh Lord, arise.
Bàbá, dìde.
Raise up your hands.
Sẹ́ẹ̀rí ẹ̀yin akọni ni kẹ́ ẹ kígbe.
All people should shout aloud.
Bẹ́ẹ̀ bá ti pe orúkọ Jésù bí àrá.
After calling the name of Jesus like thunder.
Ojú rere.
Favor.
Ẹ fà mí lé àṣeyọrí lọ́wọ́ lọ́sẹ̀.
Give me the success this week.
Màsáàlè ká pàrọ̀ àmà. Mo rò pé èdè yẹn yí ọ.
I believe he displayed to you.
Ojú rere. Fà mí lé àṣeyọrí lọ́wọ́ lọ́sẹ̀.
Hand me over to success this week.
Iná keyamaru àkàbà. Ojú rere.
Favor.
Fà mí lé àṣeyọrí lọ́wọ́ lọ́sẹ̀.
Hand me over to success.
Abadayari kaba. Fà mí lé àṣeyọrí lọ́wọ́. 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 Ojú rere. Fà mí lé àṣeyọrí lọ́wọ́. Hey! Olúwa wá. Ṣé ẹ mọ̀ pé ìgbà mẹ́ta lẹ́gbàdúrà yẹn?
You know you're going to say the prayer three times.
Ẹ ti gbà ó.
You haven't.
Láìsí àṣeyọrí, ayé kì í kíyàn o.
Without success, no celebration.
Lẹ́fítíkù 26:9 yẹn.
You go 26.
Ó ní èmi ó sì fi ojú rere wò yín.
He said, "I'll favor you."
Ẹ gbé ọwọ́ yín sókè.
Raise up your hands.
Ẹ kígbe lẹ́ẹ̀kejì.
Shout aloud the second time.
Ojú rere.
Favor.
Fà mí lé àṣeyọrí lọ́wọ́.
Hand me over to success this week.
Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí.
In the journey of this week.
Ojú rere. Fà mí lé àṣeyọrí lọ́wọ́.
Hand me over to success.